Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni oorun. Oorun, pé ká máa sùn dáadáa. Oorun very very important to our well-being. A ní láti sùn dáadáa because tá a bá sùn, ara wa á sùn, ọpọlọ wa á sùn. Bí kọ̀ǹpútà ni, wọ́n á reset ara wọn. So tá a bá máa jí láàárọ̀ ọjọ́ kejì, á wà focus. A ní panic or anxiety attack. Ó máa jẹ́ kí ara wa lè balẹ̀, ká lè wà more relaxed, because imagine kéèyàn má sùn fún bí ọjọ́ 2, ọjọ́ 3. Mo ti wo documentary nípa ẹ̀rí ẹni tí kò sùn tí wọ́n fi ṣe documentary yẹn fún bíi 2-3 days, ṣé ló dà bí ẹni pé ó ti ya wèrè. So oorun wà important. Mo rántí tí máa lọ sọ́dọ̀ àwọn patient mi, àwọn tọkọtìyàwó wọn, ìgbà míì máa ń complain nípa spouse wọn pé, "Oh Yomi, my wife is sleeping too much, my husband is sleeping too much." Mo ní ẹ jẹ́ kó sùn. Oorun is bẹ́ẹ̀ pé a lo oògùn, bẹ́ẹ̀ pé a lo multivitamins. Oorun da. It's like pé kéèyàn bí ọmọ tuntun sìn, tó bá ń sùn, ìgbà yẹn ló yẹ káwa náà sùn. Mo ní when he's sleeping or she's sleeping, try to do things for yourself too. Wọ́n náà lè sùn, because tó bá bí wa ní bóyá oṣù 6, wọ́n máa kọ́ wa láti lo walker láti fi rìn. At age kan náà, tá bá ti dàgbà, we tend to be babies too. A lot of us, we tend to be using cane or walker or wheelchair. Tó lẹ́ ló ń ṣe sọ pé we start as a baby, then we end up as a baby too. Wọ́n ń lo diaper fún yàn ní kékeré. Àgbàlagbà, a lot of people are incontinence lọ nísìn, wọ́n ti ń lo diaper fún wọn. So it's life cycle. Oorun very very important to our well-being, very very important. At least an adult should sleep 7 to 9 hours a day, 7 to 9 hours. Àwọn ọmọ kéékèèké bíi ọmọ tuntun, wọ́n lè sùn 14 to 17 hours, but now I'm going to talk about adults. We need 7 to 9 hours sleep every day. Ká dẹ̀ ní schedule fún oorun wa. Some people, bí irú èmi ń sìn, mi kì í tètè ń sùn, but ọkọ mi, 9:30, 10, ó ti wọ bed, ó máa tètè jí. Èmi tí mo sùn ní 4, ìgbà míì mo lè má jí títí di 12 p.m. lọ́jọ́ kejì. So kíyàn ní schedule time, then kíyàn mọ nǹkan tí ó máa ń jẹ́ kíyàn lè sùn, because sometimes when we are stressed, a máa lè tètè má rọrùn sùn, tí wọ́n máa ń pè ní insomnia, because a máa kàn máa wonder, a máa yí kiri lórí bed. Then tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, instead of feeling frustrated pé oorun ò wá, just get up. O lè lọ gbéwèé kan kó máa kà, or kó lọ listen sí music, or kó máa wo TV, but don't just stay on the bed kí wọ́n máa bá rẹ̀ bínú pé oorun ò wá. Then there's a lot of problems ta ní pẹ̀lú sleep. Bí n ṣe sọ, insomnia wà ń bẹ̀. Ẹlòmíì ò kì í sùn, which is not good for your mental health. Ìgbà míì èèyàn máa ní sleep apnea. Sleep apnea ni pé èèyàn lè sùn o, ẹ̀ẹ̀kan náà kí èèyàn máa mí, kó máa gasp fún àti mí, or kí èèyàn máa hanrun jù. Sleep apnea ni. Nílùú yìí, wọ́n á sọ pé kí èèyàn lọ fún sleep study, torí ẹ̀ tí èèyàn bá ní sleep apnea ní ìlú yìí, wọ́n lè sọ pé kó máa lo CPAP lálẹ́. Is a machine tó máa jẹ́ kí afẹ́fẹ́ oxygen kó lọ sún ọ̀fun yàn. Then narcolepsy náà wà, is another disease. Narcolepsy, I have a friend that used to have it. Kò sí ibi tí ó ti lè sùn. Wọ́n lè máa drive lọ lójú títì báyìí, kórun gbé wọn lọ. That friend tí mo ní, she's a nurse. Ìjọ kan ń ṣe IV fún patient ló ti sùn. Ó ti àìmọye ìgbà tó ti ṣubú ní bathroom, ó ti sùn lọ. So narcolepsy is a bad disease too, because imagine kí wọ́n máa drive lọ lójú títì, kí wọ́n dẹ̀ fall asleep. Èèyàn lè lọ gbá mọ́tò tó wà wájú yàn, or kí mọ́tò tó ń bọ̀ lẹ́yìn wa kó gbá yàn. So irú nǹkan bẹ́ẹ̀, kí wọ́n fi tó dókítà ẹ̀ létí. So kí ló máa ń jẹ́ kí èèyàn rí oorun sùn lálẹ́? Sometimes cool room, quiet. Ẹlòmíì, music ló máa fi ń sùn. Ẹlòmíì kẹ̀, ariwo ló máa fi ń sùn. Ó depend, choice olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀, but we need to sleep, is essential to our well-being bí ṣe sọ síwájú.
Then kí wọ́n stick to schedule náà. Tó yẹ pé 10 ló wọ bẹ́ẹ̀, máa wọ bẹ́ẹ̀dì ní 10. Tó yẹ pé 12, I have some patients tó yẹ pé 7 náà ti sùn, that's their schedule. Àwọn patient míì nígbà míì pàápàá, dinner wọn, wọ́n ti jẹ ní 5 p.m. They have time for the food to digest. Then wọ́n ní tí wọ́n bá máa sùn lálẹ́, kí wọ́n máa jẹ big meal, because big meal nígbà míì kò kí ń jẹ́ kíyàn tètè rọrùn sùn, or kíyàn máa jẹ nǹkan tó ní caffeine bíi coffee. Ẹlòmíì ó máa mu coffee, ó máa sùn o, but ẹlòmíì tó bá mu coffee kò ní rọrùn sùn. So tó bá ti notice nǹkan bẹ́ẹ̀ pé tó bá mu coffee kò ní jẹ́ kó sùn, then don't do it. Ẹlòmíì, milk, warm milk, ó máa ṣe, ó máa sùn. Ẹlòmíì máa wà relax. Ẹlòmíì, sex ló fi ń sùn pẹ̀lú ọkọ ẹ̀. So choice olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni, but kíyàn ṣe exercise. Exercise is essential. Kíyàn ṣe, ó máa help pẹ̀lú kíyàn lè sùn dáadáa. Then stress, we cannot avoid stress, but a need láti wá kún stress ayé wa, because àwọn nǹkan míì wà tá à ń ṣe, àfọwọ́fà wa ni, tó máa ń fún wa ní stress, because stress ń gbà míì, ìwọ̀n nǹkan tí ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á, torí lágbájá ra lé, èmi náà fẹ́ ra lé, but mi ní capability àti sanwó lé. Ẹgbẹ́ mi ra Mercedes nsìn, èmi náà fẹ́ lo Mercedes. How am I going to come out with car payment every month? Ẹgbẹ́ mi ojoojúmọ́ ló ń ra aṣọ tuntun, tó bá ti faṣọ ló máa rà. Ẹgbẹ́ mi ó lówó ẹ̀ ní. So I'm not going to be stressed torí pé a fi ayé. I'm not going to be stressed because I want to please some people. I don't want to be stressed because I want to be a follower. So a lot of stress a máa ń ní láyé wa ń gbà mí, àfọwọ́fà wa nìyẹn. Wọ́n ní ṣe bí o ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n. Cut your coat according to material tí wọ́n ní láyé sìn ni, kí tẹ́ ṣe size mọ́ material nǹkan tí material ẹ̀ bá tó láti fi rán, kíyàn fi rán. So stress máa ń fa a lot of times sí ayé wa, tí ó jẹ́ pé a máa máa panic, a máa máa wò pé kí la fẹ́ ṣe o, bá la ṣe fẹ́ sanwó ilé, but kò sẹ́ni tó ràn wá ṣe. So we need to learn how to reduce stress. Then gbà mí bá ṣe ń dàgbà, a máa máa sùn gan, ọ̀kà máa sùn tọ̀, but tí wọ́n bá ń sùn kan gan is positive to you because your brain will be able to relax. Ọjọ́ kejì tó bá jí, you feel refreshed. Kì í ṣe pé èèyàn máa kanra, ẹni tó ṣe ẹ̀ ń sìn wọ́n máa kanra mọ́ wọn. Lack of sleep is not good for your brain. Wọ́n ló máa ń fa dementia nígbà míì, memory loss. So a ní láti sùn tó, ká wà relax, ká dẹ̀ ní schedule oorun wa. 7 to 9 hours is very good. Kì í ṣe kó sùn ní 4 hours sí kó ti lọ sí party, ó dẹ̀ mọ̀ pé ó lọ sí ibi iṣẹ́ ní 7 a.m. ìjọ́ kejì, kó yẹ pé 1 a.m. ló ṣe ń dé láti party. Wàá kọ́kọ́ shower, wàá ṣe lè two, wàá wá wọ bed, wàá tún jí ní 7 a.m. It's not good for your body, it's not good for your brain. So sleep is very, very important. It's like medication to us. So nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn, pé ẹlòmíì wọn láwọn ò rọrùn sùn. Tó bá rọrùn sùn, fi tó doctor ẹ létí. Sometimes it might be a genetic disease. Wọ́n á ṣe examination fún yàn, and if you need medication, they can prescribe medication for you, which is not good at times, because sometimes body wa máa wà use more medication tó yẹ pé tí a bá lo medication yẹn, à ní lè sùn. And sometimes over the counter medications náà wà tí doctor lè sọ pé lọ try ẹ̀ kó lò ó. But stick to schedule, exercise. Wọ́n ní kí èèyàn sanra jù náà kò dáa, ó máa affect oorun wa. Kí èèyàn sùn is very good for our body. It's like medication. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. So ẹni tó bá dẹ̀ ní sleep apnea, kó lọ rí doctor, because kò ní dáa kí èèyàn máa sùn kí ẹ̀mí dẹ̀ bọ́ lẹ́ ní ẹ̀mí yàn. Then wọ́n ní restless leg syndrome náà wà. Àwọn mìíràn kan máa sùn bá tó máa tí ẹsẹ̀ wọn máa jerk lóru. It's not good. Kíyàn lọ rí doctor yàn. So I just take it upon myself to talk about sleep. Sleep dáa, ẹ ká sùn dáadáa. Gbogbo nǹkan tó máa affect health wa, ẹ ká jìnnà sí. Ọtí mímu ni, ó máa affect sleep. Sìgá ni, ó máa affect sleep. Oúnjẹ àjẹjù, ó máa affect sleep wa. Illegal drugs tẹ́lòmíì máa mú, ó máa affect drugs wa. So lifestyle ẹlòmíì náà, ó máa affect sleep wa. So ẹ yẹ ká tọ́jú ara wa, kára wa lè tọ́jú wa ní ọjọ́ ogbó wa, ká má fàìsàn ló gbà. Kọ́lọ́run dá gbogbo wa sí o, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. But sleep is good. Sleep is essential for us.
God bless you. Peace out. Ire o.